Ẹ kú dédé àkókò yìí o. Ìròyìn yàjóyàjó ni mo mú wá sí etígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí ló dé tí Ṣèyí Mákindé àti INEC ń tahùn síra wọn o lórí ìdìbò gómìnà londo? Ètò ìdìbò sí ipò gómìnà ìpínlẹ̀ Ondo yóò wáyé lọ́jọ́ 19 oṣù kọkànlá ọdún yìí. Gbogbo ẹgbẹ́ òṣèlú tí yóò kópa nínú ètò ìdìbò náà sì ti bẹ̀rẹ̀ ìpolongo ìbò jákèjádò ìpínlẹ̀ náà. Lọ́jọ́ Ìṣẹ́gun ní ọ̀kan lára àwọn ẹgbẹ́ òṣèlú náà, Peoples Democratic Party, PDP. Lára àwọn àlejò pàtàkì tó péjú pésẹ̀ síbi ètò náà ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí ọmọ Mákindé. Lásìkò tí Ṣèyí ń báwọn èèyàn sọ̀rọ̀ níbi ìpolongo yìí ló fi ẹ̀sùn kàn wọ́n wípé ọmọ bíbí ìpínlẹ̀ Ondo ní arábìnrin Olùwàtòyìn Babalọ́lá tó jẹ́ kọmíṣánná àjọ elétò ìdìbò tí wọ́n yàn láti ṣe àmójútó ìdìbò náà o. Nítorí ìdí èyí ló sì fi kéde wípé àwọn kò ní í fi ààyè gba irú ìgbésẹ̀ náà. Mákindé ní mo ní nǹkan kan láti sọ ọ́, ọ̀rọ̀ yìí sì wà fún alága àjọ elétò ìdìbò INEC, Ọ̀jọ̀gbọ́n Yakubu Mahmood. Ó gbọ́dọ̀ yọ kọmíṣánná àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ Ondo, arábìnrin Olùwàtòyìn Babalọ́lá, nítorí pé ọmọ bíbí ìpínlẹ̀ Ondo ni. Ohun tí ẹ ṣe ní Edo, ẹ kò lè rí ní Ondo o. A máa fi ẹ̀hónú hàn títí tí yóò fi kúrò ní ipò náà. Ẹ gbé kọmíṣánná àjọ elétò ìdìbò mi-ín tí yóò jẹ́ olótìtọ́ wá o. Ọ̀rọ̀ tí Mákindé sọ yìí kò dùn mọ́ àjọ elétò ìdìbò INEC nínú o. Èyí ló sì mú kí wọ́n fi ọ̀rọ̀ náà lédè lórí ìkànnì ìkànsíra-ẹni X, níbi tí àjọ náà ti ń ṣe àlàyé wípé kò sí òtítọ́ kankan nínú ẹ̀sùn tí Mákindé fi kan àjọ náà. Nínú àtẹ̀jáde kan, àjọ INEC fi ọ̀rọ̀ náà múlẹ̀ wípé arábìnrin Olùwàtòyìn Babalọ́lá kì í ṣe ọmọ bíbí ìpínlẹ̀ Ondo, nítorí kò sí nínú àṣà àjọ náà láti gbé kọmíṣánná àjọ elétò ìdìbò lọ sí ìpínlẹ̀ ìlú tí wọ́n ti wá. Àjọ INEC ní bákan náà ni Mákindé fi ẹ̀sùn kan àwọn lọ́dún 2020 lásìkò ìpolongo ìbò gómìnà wípé ọ̀kan lára àwọn àpapọ̀ tó ń bẹ ní ìlú Àkúrẹ́, FUTA, yóò da ojú ìbò náà rú, tó sì jẹ́ wípé irọ́ lásán ni ẹ̀sùn náà. Àjọ náà ń rọ gbogbo àwọn olóṣèlú tó wà ní ipò lásìkò bíi Gómìnà Mákindé láti máa ṣe iṣẹ́ ìwádìí tó kúnná kí wọ́n tóó máa fi àwọn ẹ̀sùn tí kò ní ẹsẹ̀ nílẹ̀ kàn. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí. Ẹ máa bá wa subscribe sí ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ tèmi ni Afọláṣadé Abbas láti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ ṣé púpọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.